Wà pẹ̀lú wa bá ṣe ń bá pè é lọ, ọmọ wa Sunday Igboho, ọmọ yín náà ni ọmọ gbogbo àwọn bàbá bàbá yìí. Mo pè é ní àná, òun náà bàbá wa ní gbólóhùn díẹ̀.
Torí kò sí bí ẹ ṣe ń bá lọ yìí, àwọn ọmọ wa gan ò ní gbà ẹ̀kọ́ tí ọmọ wa Sunday Igboho sọ, ọmọ mi gidi sí ní àgbẹ̀wò la máa tẹ̀lé, la máa dúró tì í. Kábíyèsí, mo fẹ́ gbà nímọ̀ràn. Wọ́n dàbí pé wọ́n ń ṣe yẹ̀yẹ́ ni yẹ̀yẹ́ tẹ̀ ṣe, wọ́n rò pé a lè ṣe nǹkan ọwọ́ kò kàn tẹ́ ṣe ò. Kábíyèsí, ẹ̀ tó pé ẹ̀yọ́ lọ́ba lọ́ba jọ kí wọ́n pe àwọn bàbá wọn kó tó bàjẹ́, tó rántí pé wọ́n ti bá débi kó bàjẹ́, kò sì ní fọwọ́ wa bàjẹ́. Kẹ́ ẹ jẹ́ kí a jókòó pẹ̀lú yín, kẹ́ ẹ sọ fún wọn pé Yorùbá ò ní gbà. Àwọn náà ò etí wọn ò sí tí wọ́n gbọ́gbọ́n tó ṣẹlẹ̀ látàárọ̀. Bí a bá ṣe ń sọ̀rọ̀ ogun ń bọ̀, ká máa sọ̀rọ̀ báwo ni ogun ò sí ní dé, torí pé tógun bá dé, tọ̀tún tòsì ìní ọkàn.
Kábíyèsí, tí kòtò bá wà lójú títì, ẹ foríjì mi o, tí ọ̀nà ò bá dáa àbí gádà já, tí mẹ̀kúnnù bá já bẹ̀, wọn bá àdógún, wọn bá àdọ́gbọ̀n, wọn á sọ fáwọn èèyàn kú bẹ̀ náà ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mínísítà kan ni àbẹ́ olóko ńlá kan ni, ọjọ́ náà ni wọ́n sọ pé wọ́n tún gádà yẹn ṣe, ọjọ́ náà wọ́n di títì. Ní tó ṣẹlẹ̀ yìí, kábíyèsí, gbogbo tó wà ní pátá yìí, bàbá wa ló kàn. Ipò yìí ò sínú pé kẹ́ fi gbogbo ọtọ́rìtì yìí lé olóṣèlú lọ́wọ́. Ọ̀nà wọlé lè gbà tí a bá di ààfin mú? Ìdí tá ààfin fi wà láàrin ọjà, ibẹ̀ ni security wà.
Gbogbo nǹkan tí a ti sọ látàárọ̀, gbogbo ẹ̀, pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lú ààbò, gbogbo ẹ̀ náà ni èmi náà faramọ́. Ṣùgbọ́n àsọ̀rọ̀ oúnjẹ ọ̀tọ́ lóyìnbó ń pè ní food security. Já àwa káàárọ̀ òjíire sáà lè bọ́ra wa? Ìjà ìsọ̀lẹ̀ ṣáà ń dáko, ṣáà lè gbin ata lásán tí a jẹ? Tó bá rúgbọ́, sáà lè dá dúró? Tó bá kù díẹ̀ káàtó, sáà lè bọ́ra wa? Á wù mí kí àpilẹ̀kọ yìí ká sì tún ṣiṣẹ́ tọ̀, ká ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ oúnjẹ nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ ká ṣiṣẹ́ lórí àwọn ọmọ wa tí wọ́n ti ya ẹ̀hànà, tí wọ́n ready láti ṣiṣẹ́ mọ́. Táwọn méjèèjì òkè, táwọn olóṣèlú ń lò wọ́n, tí wọ́n rà wọ́n fún wọn, tí wọ́n rà dá fún wọn. Tí ìbò bá kọjá, àwọn ọmọ ìyá sọ̀bà ìbò jẹ wọ́n mu. Jẹ́rù gbèsè ayé tó yẹ ká encourage ni.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ọ̀rọ̀ nípa ètò ààbò ilẹ̀ Yorùbá ó ti mẹ́hẹ. Ọ̀pọ̀lọpọ̀ ti sọ oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n àti ìfakòmú òkun ẹ̀ yọ. Kí ló dé tí àwọn àtọ́rìnwá tí wọ́n ṣe ń wá bá wa jà?
Yẹn pín sí méjì tàbí mẹ́ta. Àwọn kan fẹ́ gba ilẹ̀ mọ́lẹ̀, àwọn kan fẹ́ ṣe òwò, àwọn kan wọ́n fẹ́ gba ohun àlùmọ́nì tá a ní ní orílẹ̀ Yorùbá. Báwo la ṣe débi tá a wà yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn baálé baánà Yorùbá ń ní wọ́n ti fi oúnjẹ àárọ̀ wọn tọrẹ o. A sọ fún àwọn gómìnà wa kan pé kí wọ́n má jẹ́ kí àwọn àtọ́rẹ̀wá kan máa jẹ gàba lé wa lórí, ká lo agbára tí wọ́n ní lábẹ́ òfin láti jẹ́ pé àwọn ọmọ Yorùbá, àwọn descendants Odùduwà ń ní kí wọ́n máa fi sí àwọn ipò tí ó bá jẹyọ. A dẹ̀ tún sọ fún àwọn baálé baánà pé tí a bá ta ilẹ̀ wa tán fún àwọn àjòjì, a lè rí gbà padà. Tẹ́ bá dé àwọn ìlú ńláńlá wa ní gbogbo orígun àbáwọ̀lú Èkó lẹ́nìí, àwọn àjòjì ni wọ́n wà níbẹ̀. A ti ta ilé, a ti ta ilẹ̀. Ní Ọ̀ṣun wa bí báyìí, kò sí ohun àlùmọ́nì tí wọ́n wá tí wọn ò rí. Ìdí ẹ̀ ni àwọn kan ṣe ń gbógun láti lé ọmọ onílẹ̀ kúrò ní orílẹ̀ rẹ̀ sódà tí wọ́n á lè gba ilẹ̀ kí wọ́n lè wá nǹkan àlùmọ́nì wọn. Kì í ṣe àwọn ará, kì í ṣe àwọn àtọ́rẹ̀wá Nàìjíríà nìkan ni wọ́n bá wa jà o. Àwọn tí wọ́n ti orílẹ̀-èdè China wá wà nú àwọn tí wọ́n sponsor àwọn tí wọ́n cause trouble ní orílẹ̀-èdè wa. Àwọn tí wọ́n ń ṣe illegal mining, wọn ò fẹ́ kí alágbára, wọ́n fẹ́ decapitate wa in a way that we will be helpless. Then we resort to them. A máa wá lọ yáwó lọ́dọ̀ wọn, wọ́n wá fẹ́ sọ wá di ẹrú nítorí pé wọ́n mọ̀ pé nǹkan àmúṣọwọ́ wa ó ti wà lọ́wọ́ wọn. Gbogbo àwọn tí wọ́n ti ta ilẹ̀ wọn tán, àwọn ọmọ onílẹ̀, àwọn bàbá onílẹ̀, àwọn ni wọ́n ń ṣe jàǹdùkú káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò rántí láti kàwé. Ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n kọ́ṣẹ́ wọn ò practice iṣẹ́ tí wọ́n kọ́. Wọ́n ti hang excuses wọn upon the fact that infrastructures and utilities are not available. For how long are we going to do this? Our governors should be prevailed upon by the royal fathers here. You are the fathers of everybody. You can call them to order. Kò sí ẹni tó wà kó agbára tí ò wá ní ìlú kan tàbí òmíì. Ẹ pè wọ́n padà. Ẹ má jẹ́ kí wọ́n jẹ gàba lé yín lórí. Ẹ̀yin lẹ máa gbára yín kúrò lọ́wọ́ àwọn olóṣèlú. Otherwise, wọ́n á tẹrí yín ba. Gbogbo nǹkan tí ó yẹ kó jẹ́ àṣẹ ẹnu yín ni wọ́n á fi gbà wọnú òṣèlú. Ẹ jọ̀ọ́, iṣẹ́ yẹn wà lọ́wọ́ yín, iṣẹ́ yẹn wà lọ́wọ́ gbogbo wa. Summit ò gbọ́dọ̀ parí síbí báyìí. Ẹ jẹ́ kí a ṣe ètò tó fi jẹ́ pé a máa name summit as an institution that will continue to brainstorm on the issues and developments in Yoruba land. Ẹ ṣé púpọ̀.
Ó wà pẹ̀lú wa bá ṣe ń bá pè é lọ. Ọmọ wa Sunday Igboho, ọmọ yín náà ni ọmọ gbogbo àwọn bàbá bàbá yìí. Mo pè é sí ní àná nígbà tó kọ́kọ́ pè mí, ṣùgbọ́n ó lóun ti padà tó wá sí òkú ìyá ẹ̀, ó ti padà sí ibi tó wà. Òun náà máa bá wa ní gbólóhùn díẹ̀ tí olóyìnbó pè ní goodwill message. Tí ó bá ti bá wa sọ goodwill message, gbogbo ilẹ̀ máa gbóhùn ẹ̀ kedere. Ó wà bí Sunday Igboho. Kí gbogbo àwọn bàbá bàbá tó wà bí o.
Mo kí ọmọdé, mo kí àgbà, ẹgbẹ́ orí kìlẹ̀ o, mo kí ọlọ́àgbà tó ti mí, mo fi kí ẹ, mo kí orí bàbá mi, ẹ olórí adé gbogbo bàbá wa, mo fi kí, mo kí ààrẹ Ghanaiya, mo kí ẹkú ètò, ẹkú àpérò. Ọlọ́run jẹ́ kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́, Ọlọ́run jẹ́ kí ẹ̀yin bàbá mi, Ọlọ́run jẹ́ kẹ́mi ó gùn. Mo kí gbogbo ọba lọ́ba lálá àti lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lóyè tó wà bẹ́ẹ̀. Ọlọ́run ọba tó Láyé tọ́lọ̀ kò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Mo kí bàbá mi olúgbọ́n ọ̀túnlé gbọ́n, ó lè jẹ́ pé bàbá ò níbẹ̀ yẹn, àwọn náà lọ fún méjì kan ni. So bàbá mi sọ pé ọkọ táwọn tó kábọ̀ sọ fún mi ní ìpàdé kò wá fún méjì yẹn. So ẹ má bínú pé mi síbi méjì yẹn fún mi ìgbọ́ tẹ́lẹ̀ mi. Kí ẹ̀yin bàbá mi Ọlọ́run ní kẹ́mi yóò kó bàbá lẹ́nu yóò. Mo kí o, mo kí gbogbo bàbá, mo kí ìdí ìgbórúkọ àwọn bàbá mi tó wà bẹ́ẹ̀ yẹn. Mo kí ìgbọ́ bí mo ti fẹ́ dárúkọ. So ẹ̀ní bínú sí mi lórí mi ò mọ̀rọ̀ ọ̀tọ̀ púpọ̀, ẹ̀kú ní mi, mo kí o, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò kó, Ọlọ́run jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́, Ọlọ́run jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Gbogbo program tó ti lọ tó ń wù, gẹ́gẹ́ bí bàbá mi ti wí, bí bàbá mi ti wí, mò ń wù. So mo lè gbádùn gbogbo ọ̀rọ̀ táwọn bàbá mi sọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n á fi ọlá bàbá mi bá jà pé òkìkí òkìkí, Ọlọ́run jẹ́ mi ó kù, Ọlọ́run jẹ́ mi jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Kí ẹ dákun, ẹ má bínú sí mi. Ẹ̀jọ̀ ọ̀ ẹ̀jẹ̀ wà lọ́kọ̀ tó ní bàbá mi pè mí lóko bàbá àkúndẹ̀ tó kú mọ́ ọgbọ́dọ̀ wà lọ́kọ̀ bàbá mi ti travel. Mo sáré wá wo àwọn mi oní kò fẹ́ yà wọn sí níbẹ̀ ní síbẹ̀ àkàtà àwọn ẹlẹ̀ mo ti sáré wá sọ fún mi. Sọ̀rọ̀ ní méjì lè Yorùbá bàjẹ́. So ọ̀rọ̀ mi ò ní pọ̀. Ẹ̀yin bàbá mi lè ti ní ọdún náà jagunjagun tèmi, jagunjagun social media ni tẹ̀lé tèmi tẹ̀lé tèmi social media tí mo. Ọ̀rọ̀ máa rán lórí lórí kọ́là ẹ̀rọ ogun ẹ̀jẹ̀ bá mi Ọlọ́run ní wọ̀nyí. Tí bá ti rí ẹnìkan pé mo fẹ́ kẹ́ fẹ́ yìí bí ọ̀rọ̀ Yorùbá ti ká mi lára ló fi fà á táwọn bàbá mi bá ń já tó ìdí pé ọ̀rọ̀ lágbára lórí ọ̀rọ̀ wàhálà Nàìjíríà yìí. Kí Nàìjíríà tó wà ní àwọn Yorùbá ti jẹ́ kóòtù ìdílé lẹ́yìn bàbá wa lè fi pàṣẹ. Ẹ má bínú bàbá mi, mo rántí bàbá wa Adésọjí Adérẹ̀mí, Ọlọ́run jẹ́ kí ọlọ́ba àtẹ̀wọ̀n lábẹ́tẹ̀ rẹ̀. Nígbà tí bàbá ń fi ọba níbẹ̀, àwọn ìjọba tó wà ń bẹ̀ nígbà náà, ìjọba òyìnbó, wọ́n wá ní kí àwọn fẹ́ kí bàbá mi Adésọjí wọ́n wá kí àwọn ní Èkó. Bàbá wa ní ọ̀rọ̀ mi ò kì í jáde, kò dé bí agbára rẹ̀ kó òkú gbogbo agbára rẹ̀ bá ní ẹgbẹ́ wa kúrò ní Ifẹ̀. Kájọ pọ́n ní gbogbo bàbá mi lẹ́wà bẹ́ẹ̀. Òyìnbó ní gbogbo ìjọba ẹgbẹ́ bàbá mi fi wọ́n sí wọ́n lè wá síbi prógámù yẹn. Bàbá ní bàbá wọn tó kù ìjọba gbogbo agbára tó ń wọ́n fún ìwé ẹ̀ ọmọ gbogbo níbẹ̀. Òyìnbó ẹ̀ padà bá fẹ́ pẹ́ pẹ́ ọba ní àyè wà. Àwọn ọlọ́sẹ̀ ń gbé wọn bá kẹ́kẹ́. Wọ́n bá wọn pé bàbá wọn Adékúnlé Adé nígbà tí bàbá ń tẹ̀jọba níbẹ̀ bẹ́ẹ̀ yẹn ní gbàgbára. Ní pẹ́sẹ̀ ìjọba jẹ lónìí ọgbọ́dọ̀ bẹ omi kalẹ̀ bẹ́ẹ̀ wọn bí e. Bàbá wọn fẹ́ bá kún mọ̀ tàbí wọn mọ̀lẹ́kà rẹ̀ ìgbà wọn wá bẹ̀rẹ̀ wọn fún mi. Ń bàbá wọn ni. Ọlọ́jà ń pẹ̀lú bàbá mi kún. Mo fẹ́ kẹ́ bàbá wa kẹ́ tó wà gbàrà ní owó tó pátápátá ẹ kó wẹ̀ ọ́. Fúlàní níbẹ̀ bàbá wa. Ilẹ̀ Yorùbá ní ó ní bí ìlú. Ilẹ̀ Yorùbá ló ní bí ìlú. Ọ̀tẹ́ bàbá wa àti ẹgbẹ́ yìí. Àti mo wà lókùú yàtọ̀ mo ló bá mi mẹ́wàá. Inú mi dùn, ọkàn mi balẹ̀, mo túraká. Mo tẹ̀lé pé bàbá Nàìjíríà fún mi lámẹ́sì. Bàbá bẹ́ẹ̀ bàbá mi. Bẹ̀rẹ̀ náà pẹ̀lú bàbá wọn nígbà ìkòkò tí a fún lámẹ́sì wọn fún ìyá rẹ̀ kò gbà mí. Mo wá sọ fún ìyá mi, ọkàn mi ti balẹ̀. Ọkàn mi balẹ̀. Ìgbà tí mo ní mo fẹ́ bá ní Nàìjíríà padà, ìjọba Nàìjíríà náà wò lè fún mi. Mo sọ fún ìjọba ìjọba ní kó ní bá lè lọ́wọ́ ní mo gbé àmọ́ mo tó fún pásítọ̀ láti kàkà tó ní ọkọ̀ fún ìyá mi. Inú mi dùn, Ọlọ́run tó kọ́ bàjẹ́, inú mi dùn gan. Àwọn ìbò tí wọ́n fi wá pẹ̀lú, wọ́n sọ ẹ̀yin bàbá wa, wọ́n kọ́ jáde olóṣèlú, ẹgbẹ́ mi náà jáde òṣèlú. Queen ní London, àtẹ́tọ́ bá para dẹ́dẹ́ bí mo tó sọ̀rọ̀. Mo nígbà tí bàbá mi àgbẹ̀ kan nígbà mo ní àkọsí gbogbo àwọn òyìnbó tó gbé lọ́sẹ̀ lórí àgàtà gbàgbára ti wọ̀ ní. Ó fẹ́ kíkọ̀ wà ní ipò ọ̀nà ẹgbẹ́ kékeré ní gbogbo àgbáyé. Kí ló wá dé láwọn olóṣèlú kan wá lọ bàbá mi kiri ẹgbẹ́ ara ń lọ wọn. Ẹjọ́ bá ń lọ lọ́mọ. Ọlọ́run bá lè fi ní ìlú ìlú lágbára àti ẹ̀kọ́ mọ́ lọ́rọ̀. Mo lọ́rọ̀ lọ́rọ̀ bá kọ́nà tó mi. Mo lè fún gbogbo tí mo sọ láyé. Ọwọ́ lọ́rọ̀ tó wa, gbọ́ sí gbọ́ lọ́rọ̀ tó. Ẹ̀yin bàbá mi, pa ẹ̀kọ́ ọ̀rọ̀ ẹjọ́ kan. Ẹ̀bí kan ní kò Fúlàní ò lè kó wa lẹ́rú. Ẹ̀yin bàbá rẹ ní kàkà kàkà kí bọ̀ wá lẹ́kọ̀ọ́ dàgbà. Kí ikú kú ọ̀tá. Èmi ò ní ìdíwọ́ ẹ̀yẹ́ kẹ́ kàṣẹ́. Bàbá mi, ọ̀ ni mò ń bẹ̀ ẹ̀yẹ́ kẹ́ kàṣẹ́. Ẹni tó bẹ̀ ọmọ wa akùnyẹ akọ́lá méjì mọ̀ bọ̀ wá. Tí àwọn alágbára tẹ̀lé Yorùbá, wọ́n gba wíwájú wọ́n wá ní àwọn oúnjẹ ọkùnrin ọ̀rẹ́ ìgbà ètè ojú bá tó ní ọjọ́ ọ̀rẹ́ àwọn Fúlàní ìjọba àwọn olè wọn gba ọ̀pá ọ̀rẹ́ tó ń bẹ̀ gbogbo ẹ̀yìn bàbá mi fi adébẹ̀ yìí ẹgbẹ́ ara dá ẹ̀kọ́ wà lẹ́yìn.
Ẹ jẹ́ ká gba ara lọ́wọ́ Fúlàní yìí. Táwọn ẹ̀ bá ráyè lóko, ìyẹn ó dínkù. Táwọn bàbá bá ń dáko tó ń tó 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 tó, ìyẹn ó dínkù. Ẹ sọ fún ọ̀pọ̀ ẹ kó wa papọ̀ ìjà lápò ẹ̀sìn láyé yìí. Ẹ jẹ́ ká wọnú igbó wa. Gbogbo tí yóò lè kó ìrìn tó kó ń lọ bàbá láti kó lálẹ́ ọkọ̀ lọ́dọ̀ ẹ̀gẹ́gẹ́ ẹ̀rọ lọ́pàá àwọn èèyàn tí ló dé. Ẹ̀rọ bá bàbá jẹ́ mi lógún, èmi ò bẹ́ẹ̀ lọ ọ̀bẹ tí bàbá kò fi ìrẹ́jà yín lọ. Bẹ́ẹ̀ kò ní lókun gbogbo bẹ́ẹ̀ tí ní Ọlọ́run ní tí bá kú nínú lọ tó ní bá kú nínú ẹ̀ náà àwọn owó fún nǹkan lọ. Ọ̀ọ́ni ọ̀gbìn ibẹ̀ agbára ńlá ni. Ẹ olórí ọba tí ò lẹ́yìn ọba tó lọ tó lò ọba wa di tí àwọn Fúlàní wọn ń ẹ àìkọjá àyè wọ́n mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yẹ ọba wa di táwọn olóògbé ní ọwọ́ sí ọba tí ọba ń jẹ. Bàbá mi mo fẹ́ kẹ́ gbára ẹ̀ ṣe gidigidi, kò sí ẹni tó ní agbára láti lọ ọba. Ọba lọ́gbọ́dọ̀ ní ọba ẹgbẹ́. Ìkọjá àyè ní kí ẹni tí ìjọba máa lọ sí ọba aládé. Tó bá lọ sí ẹrù pẹ̀lú ọba, àwọn ọba ìlú ẹ̀, àwọn ará ìlú ẹ̀kọ́. Wọ́n yẹ kó yẹ. Wọ́n bá bàbá mi fẹ́ ayé nígbà tó bá yẹ kó yẹ kó ra kó ra tó bá láta káwọ́ ọ̀rọ̀ ọba tó bá wà nígbà tó bá kọ̀kẹ́. Èyí tí mi sọ ọba tí mi sọ ọ̀nà kò ọmọ ìpè ní tí ó tó alábàtà nígbà tó wà nígbà tó nígbà nígbà ní ká máa sọ fún bàbá ní lórí ilẹ̀ Yorùbá. Àwọn olóṣèlú wa wọ́n bá dé ọ̀dọ̀ àwọn ọba ilẹ̀ Haúsá lọ́dọ̀ àwọn Fúlàní, wọ́n mọ̀ ní rákàtí, wọ́n mọ̀ rábàbà bá sí wọn. Wọ́n mọ̀ rábàbà, wọ́n bá dé ọ̀dọ̀ àwọn bàbá tiwa, wọ́n mọ̀ ní ọwọ́ sí wọn. Ọ̀rọ̀ tó ń bọ̀, bàbá mi, wọ́n jẹ́ mi lókun, ètò ìgbà Fúlàní padà gbọ́dọ̀ gbà, agbọ́dọ̀ jẹ́ àìgbà tèmi gan. Agbọ́dọ̀ jẹ́ kan mọ̀ rẹ́ ìgbà táwa ń gbà kàkà tó ń bínú nìyẹn. Tàbí pariwo fún yàrá ìgbà táwa ń pa. Ariwo kí báwo nǹkan táwa ń tó ń lọ, àfi bínú, àfi pariwo. Ó bá wọlé sọ̀rọ̀, báwa ti máa ń kúrò kí ní sọ̀rọ̀ tó bá lẹ́yìn ní ìjọba ìlú wájú nígbà tó kó tó jọba lé. Àwọn èyí ẹ̀yìn bàbá nínú ní àwọn ọmọ bàbá wa àti ìjọba ìjọba káwọn tó ṣe. Ilé gbé yẹn lójú náà, ọlọ́dẹ ní ojú ẹni bá bẹ́ẹ̀ bàbá mi dákun, ẹtù wá pọ̀, ẹtù kó wa pọ̀ kẹjọ wọn kó Fúlàní òtó nǹkan fúnra wọn. Fúlàní kò tó nǹkan fúnra wọn. Bí ọba bá orí sọ́sọ́ àgbà tó ń bá wọn àwọn òbí tó lọ parí ọ̀pá fúnra mi. Ọ̀pọ̀ ẹ̀yìn àwọn gbogbo àti ẹ̀yìn àwọn bàbá mi, bàbá ẹ̀yìn bàbá mi kú Ọlọ́run ẹ̀yẹ parẹ́ o.
Sunday ò ṣe o. Àmì àṣẹ.
Ẹ dìde fún wa àgbà fún yín.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún Sunday Igboho, ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún.
Èyí tí wọ́n irú agbára lé yẹn láti bàbá mi orí ti tọ́lọ̀ mi bá ń lẹ́yà.
Ẹ ṣé o.
Tó wà ló bá ká mi lára bẹ́ẹ̀ wọ́n lọ́kọ́ ló mọ́ bá kọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi, ẹ dìde bẹ́ẹ̀ tù wá lẹ́yìn. Fúlà yóò gbà wọn mú, Ọlọ́run gbà kó lè dá wọn mú. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ ká gbogbo. Wọ́n lọ fún àwọn àmì Fúlàní, wọ́n lọ fún wọn sókè. Wọ́n bá wọn sáwọn bàbá wa. Lágbàdàgbà Fúlàní ni wọ́n, wọ́n ti ṣe nǹkan kan nípa àwọn Fúlàní fún wọn. Wọ́n mọ̀ wọ́n kò sọ pé iṣẹ́ fún wọn. Ọlọ́jọ́ mi bàbá ẹni bàbá mi kú. Ẹ kò yẹ nípa àgbẹ̀jẹ̀ ọmọ ìkújẹ́ ẹ kò yóò ní
Ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ó ṣe o.
Mo lè ní bá yín lójú wípé ẹ bá dé àwọn tí mo ní àwọn ogun gbọ́dọ̀ láwọn ìjọba tó dàpọ̀ pẹ̀lú wa. Àní ìgbàgbọ́ èyí bá ti wà lẹ́yìn agbègbè alẹ́ pàṣẹ òṣùwò ọlọ́kà yóò balẹ̀ ẹ kùn wọn. Bàbá mi ò ní tó kù láíláí, ọlọ́jọ́ mi ò kún kún gbogbo ẹgbẹ́ lọ́wọ́ abẹ́ yẹn, bàbá mi lọ́wọ́ abẹ́ ẹ̀ ní parẹ́ ọlọ́kà ọ̀pọ̀lọpọ̀ ẹ kò ní ẹni táì ní ọmọ yìí máa wá àwọn ajẹ́ ẹ ṣe mo dúpẹ́, ẹ ṣe lọ, ẹ ṣe mo dúpẹ́, ẹ ṣe náà ní ìdúpẹ́.
Ẹ bá pàtẹ́wọ́ fún Sunday Igboho. Àti débi tá a lọ báyìí. Jíjẹ mímu ti dé báyìí àti kùtùkùtù àwọn orí adé á gómìnà wa ló máa kásẹ̀ lẹ̀, gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ jọ̀ọ́, a ti ń pẹ́ jù, àkókò tí ń lọ. Mo rí pé a ti mú ọgbọ́n kúrò bí Ọlọ́run Olódùmarè á dúró tì wá ká má fi alẹ́ rìn. Ọlọ́run aṣọ wa lọ, á túbọ̀ máa ṣọ́ wa bọ̀ gbogbo àdúgbò wa o.
Ẹ jọ̀ọ́, pẹ̀lú àṣẹ bàbá kábíyèsí.
Bàbá gbogbo wa, bàbá Yorùbá. Mo fi wọ́n kí gbogbo ẹ̀yin orí adé pátápátá. Mo kí gbogbo káàárọ̀ òjìrè tó wà níbí. Ọ̀rọ̀ mi ò pọ̀ nítorí ìkókó ẹ̀ ni wọ́n ti sọ káàkiri, ṣùgbọ́n ìmọ̀ràn méjì péré ni mo ní. Ntí ó lè jẹ́ kó yàtọ̀ díẹ̀ nísìnyí ni pé gbogbo àwọn tó ti sọ̀rọ̀, ọ̀jọ̀gbọ́n, pàápàá jùlọ àwọn bàbá wa kábíyèsí ló sọ̀rọ̀. Ìyàtọ̀ díẹ̀ tí wọ́n bẹ̀ ni pé olóṣèlú lè ní.
Ṣùgbọ́n òṣèlú kọ́ la bá wá bí lónìí, nítorí kan gbogbo wa ní. Kábíyèsí, tí kòtò bá wà lójú títì, ẹ foríjì mi o, tí ọ̀nà ò bá dáa àbí gádà já, tí mẹ̀kúnnù bá já bẹ̀, wọn bá àdógún, wọn bá àdọ́gbọ̀n, wọn á sọ pé àwọn èèyàn kú bẹ̀ náà ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mínísítà kan ni àbẹ́ olóko ńlá kan ni, ọjọ́ náà ni wọ́n sọ pé wọ́n tún gádà yẹn ṣe, ọjọ́ náà wọ́n di títì. Ní tó ṣẹlẹ̀ yìí, kábíyèsí, gbogbo tó wà ní ìpátá yìí, bàbá wa ló kàn. Àwa yìí sọ̀rọ̀ àfojúdi o nípa bíbí tí wọ́n bí wa àti ẹ̀kọ́ tá a kọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀, ó yẹ ká sọ. Gbogbo wàhálà ẹ̀ pátá, bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ló kàn jù, ẹ̀yin lẹ sì lè sọ̀pẹ̀. Ní nǹkan bíi 1966, 67, mo wà ní University of Ife ńbí, mo kẹ́kọ̀ọ́ geography. Ọ̀gá pàtàkì tó wà ń bẹ̀ ńgbà náà, Èkìtì ló ti wá, Jimoh Gabriel Afọlábí Òjó, tó jẹ́ professor ńgbà náà. Ó kọ ìwé kan, ó pè ní Yorùbá Palaces. Yorùbá Palaces, ìwé náà sì wà láyé. Ẹwọ́n náà bí ẹ ṣe rí kẹ̀kà. Gbogbo tí jẹ́ authority, palace ló wà. Kí ni iṣẹ́ ọba ń bẹ̀? Politics and religion. Kí ni religion náà? Ẹ̀sìn bàbá wa àbínibí. Ìbọ̀rìṣà, ìbọ̀rìṣà ó yàtọ̀ sí ẹ̀sìn. Ntí wọ́n ń fa ayọ̀ fún wa nìyẹn. Níbi tí a bá ti fi, tí kọ̀lọ̀kọ̀lọ̀ bá ti fi orí rẹ̀, àgbẹ̀ orí rẹ̀, ó gbé orí rẹ̀ fún bí adìẹ bá ti ó gbé orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀, ibi ẹ̀yẹ ni. Kábíyèsí ò sí nínú ipò yìí, ò sí nínú pé kẹ́ máa ṣe kọ́rísítà káàkiri. Ipò yìí ò sí nínú pé kẹ́ fi gbogbo ọtọ́rìtì yìí lé olóṣèlú lọ́wọ́. Ọ̀nà wo lẹ́lẹ́ gbà tí a bá di ààfin mú? Ìdí tá ààfin fi wà láàrin ọjà, ibẹ̀ ni security wà, ibẹ̀ religion wà, ibẹ̀ ni kóòtù wà. Ẹ̀yin lẹ́ làṣẹ yẹn. Tẹ́ ẹ bá padà rí àṣẹ yẹn, ọ̀nà méjì ni o. Ìkíní, ẹ máa dàgbà ó fún àwọn olóṣèlú. Kí ni ń bà wá lẹ́rù ojú pé wọn aláwọn yọ̀yàn? Ìgbà wọn bá yọ̀yàn méjì mẹ́ta, ara yóò kígbe, sísẹ̀ wọ́n sì change. Mi ìbẹ́ lọ́wọ́ lọ́wọ́ dá ìpadà sí wà náà ayé yìí o. Ṣùgbọ́n ní tó ṣe pàtàkì ń bẹ̀, kábíyèsí, ẹ foríjì mi, ẹ jẹ́ kí àwọn náà bí a ṣe padà sí parliamentary system. Parliamentary system tá a ti tọ́wò tó sì dáa, tó gbọ́ ọba láàyè ní ẹja padà sí. Ẹ báwo olóṣèlú sọ̀rọ̀ ká padà sí parliamentary system. Ibẹ̀ lọ́ba ti lè rí tiẹ̀ ṣe, ibẹ̀ làṣẹ wà. Nítorí pé iṣẹ́ yín òṣèlú ni, iṣẹ́ yín ẹ̀sìn ni. Wọ́n á fọlọ́ǹbẹ̀ yín. Gbólóhùn kan tó kù ni pé Bọ́lá Ahmed Tinubu, PDP lèmi o, mi ò dìbò fún o, àní àjọṣepọ̀. Ṣùgbọ́n tó fẹ́ sọ, ọmọ Yorùbá ni o, ọmọ Yorùbá ni o. Àwa tá à ń jọ ń ṣe atẹ́kù àtàrẹ́kọ ní àmọ́ tá à fi nùwọ́. Tí ó bá bọ́ lọ́wọ́ rẹ̀ lójijì, Yorùbá ló tẹ́ o. Ẹ má jẹ́ ó bọ́ lọ́wọ́ rẹ̀ o. Lẹ́yìn èyí, bàbá wa, ẹ péjọ, ẹ pè é lọ́tọ̀, kẹ́ ẹ bá sọ̀rọ̀ kó dìbò kiri aládùn ó bá gbọ́. Kábíyèsí, àdúrà yìí, ẹ ní àṣẹ púpọ̀ tẹ́ ṣe ilé ó lágbára.
Ẹ̀dúró tí ọ̀rẹ́ má jò bọ́, tó bá bọ́ lọ́wọ́ wa párá, Ọlọ́run ní jó bọ́ o. Ẹ̀tẹ́ ni o, yóò yẹ wa o.
Ẹ jẹ́ kí á pàtẹ́wọ́ fún bàbá wa Ṣùáìbù Oyèdòkun dáadáa. Màá pè Ọ̀gbẹ́ni Túndé Kọ́ládé, ẹ máa bọ̀.
Kábíyèsí, the chief host of this occasion, the Ọọ̀ni of Ife, mo sì kí bàbá wa Ìbà Gani Adams, mo sì kí gbogbo orí adé tó wà ní ìjókòó nísìnyí. Láti ọ̀dọ̀ gómìnà wa, His Excellency Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, kí gbogbo tí wà nígbà yìí o. Wọ́n fẹ́ wá sí ìbàyè, but àwọn kan tún jẹyọ, wọ́n sì ti bá kábíyèsí sọ̀rọ̀. A ti sọ gbogbo tó yẹ ká sọ, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́kìtì ló ń ṣẹlẹ̀ ní Oǹdó, ló ń ṣẹlẹ̀ ní Kogi, ló ń ṣẹlẹ̀ lọ́ṣun, Oǹdó, Lagos àti Ògùn. Nǹkan kan ló pa á pọ̀ pẹ̀lú gbogbo eléyìí tá a ti gbọ́ nísìnyí, pẹ̀lú ìgbésẹ̀ tí kábíyèsí, the chief host, tó ti gbé. Ẹ wá kù sọ́wọ́ àwa yòókù bá padà sílé, káwá wo bí orílẹ̀ wa ṣe rí, ká sì wá gbé ìgbésẹ̀ bí a ṣe kojú àwọn àbí adigunjalè ni wọ́n o, àwọn tá lè pè wọ́n o, àgbéyàn ṣẹ́gun owó, bá a ṣe kojú wọn. Wọ́n ti wà pẹ̀lú wa tẹ́lẹ̀, they were not hostile before, but because of the economic gain tí jínigbé jínigbé sì ti dà nísìnyí, gbogbo wa la sì fẹ́ lówó dání tó ló sì fà á. Then pẹ̀lú gbogbo discussion tí ó ti ṣẹlẹ̀ nígbà láàrin ní àárọ̀ títí di ìwòyí, nígbà tí Ìbà Gani Adams sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, nígbà tí the first meeting like this was held in Ibadan, there was a technical committee that was set up that same day, and some of us were part of it. We sat in Ibadan for about a week, and we came out with the technical committee, this Àmọ̀tẹ́kùn we have today. So pẹ̀lú ìgbésẹ̀ tá a ti gbé nísìnyí, tí kábíyèsí wa àti chief host lọ́wọ́ sì dé from the eléyìí tó fẹ́ lọ ṣe ní ilé bẹ́ẹ̀ nísìnyí, tó sì jáde pẹ̀lú from each state, ká lè ní representative tá a padà jókòó, ká sì gbé gbogbo nǹkan tá a ti communicate àti arrive by, how do we implement it, then the road map to going to where we are going. Ọ̀nà àfúnfún wa ṣe o. Ó kí gbogbo orí adé o, ẹ kú dìde o, ọ̀nà àfún ṣe ta.
Ẹ máa
Ẹ̀rọ aládé, ó kí bàbá mi Ọ̀nìrìṣà, kò ní bàjẹ́ fún yín, ẹ̀ ní gbọ́dún lọ. Wọ́n ní bámọdé bá ṣubú, àwọ̀ wájú. Bágbàlagbà bá ṣubú, wọn lábẹ́ awẹ́ ìwò. Ìtẹ́ ẹ̀pẹ̀ lónìí yìí, ọ̀rọ̀ ńlá ni. Ọ̀rọ̀ tí ó lè jẹ́ pé ó lè dogun lọ́la ni. Ọ̀rọ̀ tó lè fún Yorùbá ní ìbàlẹ̀ ọkàn ní. Kí ni àwọn àṣẹ? Gbogbo táàtì sọ látàárọ̀. Gbogbo táàtì sọ látàárọ̀. Ọ̀rọ̀ bí Yorùbá obìnrin parẹ́parẹ́ kí là ń sọ látàárọ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n sì ti sọ̀rọ̀, olóye ti sọ̀rọ̀. Èmi wá fẹ́ rò pé wọ́n yẹ ká sí ní kọ́mítì kan tí bàbá wọ́n dà á lẹ̀. Kọ́mítì àlàáfíà tí wọ́n lọ fi bàbá wọn tí wọ́n ò rí náà, tí wọ́n fẹ́ gbọ́rọ̀, tí Yorùbá lè lẹ́nu pé a sọ fún yín kó tó dìjà. Torí kò sí bí wọ́n ṣe ń bá lọ yìí, àwọn ọmọ wa gan ò ní gbà ẹ̀kọ́ tí ọmọ wa Sunday Igboho sọ, ọmọ mi gidi sí ní. Àgbẹ̀wò wọn la máa tẹ̀lé, la máa dúró tì í. Kábíyèsí, mo fẹ́ gbà nímọ̀ràn. Wọ́n dàbí pé wọ́n ń ṣe yẹ̀yẹ́ ni. Yẹ̀yẹ́ tẹ̀ ṣe wọ́n rò pé a lè ṣe nǹkan. Ọwọ́ àkùnkùn kan tẹ́ ṣe ò, kábíyèsí. Ẹ̀ tù pé ẹ̀yọ́ lọ́ba lọ́ba jọ. Kí wọ́n pe àwọn bàbá wọn kó tó bàjẹ́, tó rántí pé wọ́n ti bá débi kó bàjẹ́, kò sì ní tọwọ́ wa bàjẹ́. Kẹ́ ẹ jẹ́ kí a jókòó pẹ̀lú yín, kẹ́ ẹ sọ fún wọn pé Yorùbá ò ní gbà. Àwọn náà ò etí wọn ò sí tí wọ́n gbọ́gbọ́n tó ń ṣẹlẹ̀ látàárọ̀. Bí a bá ṣe ń sọ̀rọ̀ ogun ń bọ̀, ká máa sọ̀rọ̀ báwo ni ogun ò sí ní dé, torí tó tógun bá dé, tọ̀túntòsì ènìyàn kan. Ọwọ́ afẹ́ bẹ̀yìn kábíyèsí. Ẹ̀ẹ́dúgbù ọgbọ́n yín, òye yín, ẹ̀ẹ́dún já ṣe àǹfààní tó jẹ́ pé ara yóò fi gbọ́ wípé ìjàmbá bọ̀ kò lè gbé ìkíní, kò lè gbé kejì, àní bọ́dún lọ, ẹ̀ẹ́pẹ̀ láyé bàbá.
Ẹ ṣé o, bàbá wa kábíyèsí arábìnrin ní àyè ilé, gẹ́gẹ́ bí àṣẹ bàbá wa Ọọ̀ni, wọ́n ní aṣojú gómìnà ló máa sọ̀rọ̀.
Mo kí kábíyèsí bàbá Ọọ̀nìrìṣà, mo kí gbogbo orí adé àti gbogbo àwọn táwọn àǹkàlẹ̀ ń bí. Gbogbo nǹkan tí a ti sọ látàárọ̀, gbogbo ẹ̀, pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lú ààbò, gbogbo ẹ̀ náà ni èmi náà faramọ́. Ṣùgbọ́n àsọ̀rọ̀ oúnjẹ ọ̀tọ́ lóyìnbó ń pè ní food security. Já àwa káàárọ̀ òjíire sáà lè bọ́ra wa? Ìjà ìsọ̀lẹ̀ ṣáà ń dáko, ṣáà lè gbin ata lásán tí a jẹ? Tó bá rúgbọ́, sáà lè dá dúró? Tó bá kù díẹ̀ káàtó, sáà lè bọ́ra wa? Á wù mí kí àpilẹ̀kọ yìí ká sì tún ṣiṣẹ́ tán, ká ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ oúnjẹ nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé àwọn olóṣèlú wa, wọ́n ti han ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa lé mọ̀. À ń sọ wípé àwọn kan wá látòkèèrè, wọ́n ń ṣe kidnapping, wọ́n sì banditry. Àwọn táwa ní gan kọ́, àwọn ọmọ wa ń kọ́? Wọ́n ní ọmọ kan, bàbá ẹ̀ fẹ́ gba owó ìfẹ̀yìntì, ó wá wò pé kó lè rí owó ìgbà, ó sì lu bàbá ẹ̀ níbi lórí. Ṣé banditry náà lè yùn tí ìṣàrà òkèèrè? Ẹ ká ṣiṣẹ́ lórí àwọn ọmọ wa tí wọ́n ti ya ẹ̀hànà, tí wọ́n ready láti ṣiṣẹ́ mọ́. Táwọn méjèèjì òkè, táwọn olóṣèlú ń lò wọ́n, tí wọ́n rà wọ́n fún wọn, tí wọ́n rà dá fún wọn. Tí ìbò bá kọjá, àwọn ọmọ ìyá sọ̀bà ìbò jẹ wọ́n mu. Jẹ́rù gbèsè ayé tó yẹ ká encourage ni nílẹ̀ Yorùbá, ká máa tọrọ kò sí nínú àṣà wa. Ká fara ṣiṣẹ́, ká fapá ṣiṣẹ́, apálára iṣẹ́ lẹ́wà, òun ní àṣà Yorùbá. Ẹ jẹ́ á ṣiṣẹ́ lórí báwo là á ṣe yí àti àyípadà sí àwọn kan wọ̀nyí. Ó kọ̀wé sí àwọn gómìnà kan láti lè jẹ́ kí àwùjọ wa gan kọ́kọ́ dáa, ká tó ronú àwọn bóyá jàǹdùkú tàbí ẹni ibi kan tí ń bọ̀ ta. Ẹ ká kó gbogbo àwọn ẹ̀rànà tó wà títì, ẹ jẹ́ ká lọ dá ibùdó ìràpadà tó lóyìnbó ń pè ní rehabilitation center. Irú Ọ̀ṣun, ká ní ní ọ̀nà méjì: Ọ̀ṣun Central, Ọ̀ṣun West, Ọ̀ṣun East. Ká train àwọn ọmọ fún bí oṣù 6, ká ra irinṣẹ́ fún wọn kí wọ́n níṣẹ́ lọ́wọ́. Ó tó gẹ́ tá a bá ṣe àwọn tá a bá ronú pa jàǹdùkú ta, àwọn jàǹdùkú tí bẹ́ẹ̀ lé wa kọ́, báwo la ṣe yanjú ọ̀rọ̀ wọn? Lẹ́yìn ìgbà yẹn, kí ìjọba àpapọ̀ gbàyàn ṣiṣẹ́. A gbọ́ pé ààrẹ wa tuntun, Bọ́lá Ahmed Tinubu, ó lè rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀, bóyá mo ṣì wọ́n gbọ́ ni, kí wọ́n tó gba ètò ìṣàkóso ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, wọ́n lọ sọ bí kan pé kíjọba àpapọ̀ gbàyàn 5 million sí iṣẹ́. Àwọn náà ti wà ní driver seat báyìí. Kí wọ́n gbàyàn 5 million, youth 5 million. Tí wọ́n bá kó 5 million youth kúrò lórí títì Nàìjíríà, criminality ó dìbò. Ibrahim Babangida dánrú ẹ̀ wò 1988 to 1990, 5 million youths ni wọ́n gbà, criminality á dínkù láwùjọ. Tí justice system wa, ètò ìdájọ́ wa, ó máa jẹ́ káàánú àwọn agbófinró ṣe mí. Tá bá mú yàn tó ṣàìdá, wọ́n á gbé lọ sí court. Court á sọ pé ẹ lọ remand ẹ̀ tàbí ká sọ pé ẹ sọ sẹ́wọ̀n. Yóò tún padà dé àwọn aláwọ̀ aláàfin ẹ̀tọ́ tún dé, yóò tún wá ṣe nǹkan ní tó burú ju tàkọ́kọ́ lọ.
Wọ́n bá lè wo executive bill, ó máa wà more faster, ó máa wà more accelerated tó bá jẹ́ nationalized body. Mo fẹ́ rọ̀ wá, ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lè ní àwa la wà gẹ́gẹ́ bí president, àwa dẹ̀ la lè wà nípò. Wọn ò fẹ́ wá o, wọn ò fẹ́ wá o. Haúsá ò fẹ́ wá, Ìgbò ò fẹ́ wá, wá dàbí ẹni tí gbogbo wọn wò látòkèèrè. Tó ń torí pé ká bá lè má sáàbù sí wọn lọ́wọ́, Ẹ jẹ́ ká nationalize ní ta fẹ́ ṣe. Ẹ jẹ́ kí wọ́n rí pé nationalize ẹ tó bá ní Hisbah wà ń bẹ̀, civilian JTF wà ń bẹ̀. Civilian JTF ní authority láti gbé bọn, báwo ò ní gbé. Kọ́lọ́n fọ̀run kẹ́ kí Rótìmí Akérédolú, ìjà tó gbé dání lélẹ̀, òun nìkan ni gómìnà tó ní àyà láti kó orú ìjà tó wà lẹ́yìn. Kọ́lọ́n fọ̀run kẹ́. Ó dùn mí gan pé pẹ̀lú gbogbo oríire tí aṣíwájú náà ní nílẹ̀ káàró òjìrè, àwọn representative wọn bí lẹ́yìn. It is quite unfortunate that president will not have his representative. Tó o bá tiẹ̀ kéré jù, vice president or chief of staff must be here. It is our duty as part of the resolution pé gbogbo ìpàdé tá a bá fẹ́ máa ṣe, aṣíwájú gbọ́dọ̀ ní representative níbí báyìí. And láti lè empower his administration, there is a need láti jẹ́ kí review of the ongoing review of the 1999 Constitution. Review ò lè ṣọ̀rọ̀ wa. The decree of the 1999 Constitution, tí wọ́n bá correct ẹ̀, a kò mọ́ máa fi ẹ̀tẹ́lẹ̀ padà bálàkà ni. But for you to have a grip, wọ́n gbọ́dọ̀ ní four tier of government that will create an independent arm for traditional institution, and there must be federal ministry of chieftaincy affairs at the federal level. Without all our obas being recognized at the federal level, having their mandate and money and remuneration being recognized by them, providing all the necessary support and reducing bottlenecks of these issues that are needed, we will have a repetition of this summit and we'll keep discussing why these people are laughing at us. But we have a way of solving our problem. Àwọn alálẹ̀ ń bẹ pẹ̀lú wa. We are going to go traditional. Àṣẹ ètùtù tó bá yẹ ká ṣe, ètùtù la máa fi ṣèwọ́de. Àdẹ̀ nítorí ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kẹ́ má bínú kó tó ṣe bí òwe o. Mo fẹ́ fi àǹfààní yìí pẹ̀lú àṣẹ kábíyèsí bàbá wa Ọ̀nìrìṣà láti present this document is empowered with a lot of information inside it. How to create a National Security Joint Trust Fund tó owó máa máa wọlé, because our governors cannot be pocketing security trust security votes. The security vote is meant for all our people that are seated here. OPC are supposed to be in charge. Amotekun are supposed to be in charge. These are money supposed to be for our protection. It is in this light, with the kind permission of Kábíyèsí Ọ̀nìrìṣà, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ fẹ́ present document yìí ó lè dé ọ̀dọ̀ ààrẹ president wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n lè bá a lè tètè lo executive power wọn, kí wọ́n lè nationalize this proposal. It is in this light, Kábíyèsí, with the honour on introduction of Kábíyèsí, I believe yóò bá sí pé àwọn British wá gbàjọba ni, indirect rule ló yí àwọn ọba wa láti òkè tí à ń wá four tier. In fact, we are supposed to be the first, but with the honour and privilege of Kábíyèsí Ọlọ́wọ̀ láti lè form part of our resolution that it should be the third tier while the local government will be the fourth tier of government. Thank you and God bless. Kábíyèsí Aláìlúwàsá.
Ní báyìí, pẹ̀lú àṣẹ bàbá kábíyèsí, màá gbé ẹni tí wọ́n máa ta afẹnukò lórí ìpàdé lórí ètò ààbò yìí, ìyẹn the communique. I have the singular honour to call on Professor Shiyan Oyeweso.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
NDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta.
Sánsán wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.